Ọba ìlú Daura, ìyún Emir of Daura ní ìpínlẹ̀ Katsina, Alhaji Umar Farouk Umar, ó mà ti sọ̀rọ̀. Ó ti tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé láti bí 30 ọdún sẹ́yìn tóun ti mọ Tinubu, èèyàn dáadáa àti olólùfẹ́ ìlú Daura ní ìpínlẹ̀ Katsina ni, tó sì ní pẹ̀lú tí Tinubu tó ṣe fún ọmọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé, ìyún ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ní dandan ni kí àwọn káwọn ṣàtìlẹ́yìn fún un láti ṣe sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027 sọ́dún 2031. Ẹ rántí pé ọjọ́ 13 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 13th of July 2025, ìní irinwó tí àjànàkú sùn bí òkè nígbà tí ààrẹ àná lórílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó jáde láyé lẹ́ni ọdún 88, tó sì jẹ́ pé ọjọ́ 15 nínú oṣù keje tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun yàn Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ó ní wọ́n sìnkú Muhammadu Buhari sí inú ilé ẹ̀ tó wà ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni Tinubu inú ti tẹ́wọ́ gba òkú Buhari fúnra ẹ̀ ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina, tó sì wà níbẹ̀ tó fi sìnkú Buhari ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ kù ìṣẹ́jú 10, 5:50 p.m. Ṣá ọlọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ó ní ìyàwó Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ló kó gbogbo àwọn ìyàwó àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí lọ sí ìpínlẹ̀ Katsina láti bá ìyàwó Buhari, Aisha Buhari, láti bá a kẹ́dùn. Lẹ́yìn tó sì kúrò lọ́dọ̀ Aisha Buhari, iná ṣàbẹ̀wò sí ọba ìlú Daura, èèyàn Alhaji Umar Farouk Umar, nínú ààfin ẹ̀. Lẹ́yìn tí ọba náà tó ti gba ìyàwó Tinubu àtàwọn ìyàwó gómìnà lálejò, iná ń fọn rere pé àwọn ò lè gbàgbé Tinubu láíláì. Ó ní yàtọ̀ sí pé òun ti mọ̀ láti bí 30 ọdún sẹ́yìn tó ń ṣe dáadáa sáwọn, ó ní nǹkan tó ṣe fún òkú ọmọ àwọn èèyàn Buhari, ó lójú àwọn lójú. Ó ní yàtọ̀ sí pé fún rẹ̀ ló gbéra wá gba òkú Buhari ní pápákọ̀ òfurufú, ó ló tún kéde ọjọ́ kan fún ìsinmi. Ó ló tún rán igbákejì ẹ̀, ìyún Shettima Kashim, láti lọ gbé òkú Buhari wálé. Bẹ́ẹ̀ ló ní òun ló tún gbé ẹrọpléènì ọ̀fẹ́ sílẹ̀ láti gbókùú Buhari wálé. Ó ní fún rẹ̀ ló tún rán ìyàwó ẹ̀ ìpè kó lọ bá àwọn kẹ́dùn, tó sì ní gbogbo eléyìí ó jọ àwọn lójú, nítorí pé látijọ́ tó ti ń sin òkú àwọn ààrẹ lórílẹ̀‐èdè yìí àtàwọn ààrẹ àná, kò sẹ́ni tí òkú ẹ̀ tó gba ètò ti Buhari. Tó sì ní pẹ̀lú èyí tí Tinubu ṣe yìí, ó lóun ti darúgbó, ẹni ọdún 97 lòun, ìyún 97 years, tó sì ní gbogbo ohun tó bá gbà ni làwọn yóò fi fún un láti jẹ́ kí Tinubu kó ṣe sáà kejì lọ́dún 2027.